Àgbáláyé.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Orúkọ mi ni Gabriel Adémọ́lá Amúsàn, tí gbogbo èèyàn mọ̀ sí Ọkọ̀ Arúgbó.
Ọkọ̀ arúgbó, ọkọ̀ arúgbó, kí ni ìdí tá fi fún yín lórúkọ Ọkọ̀ Arúgbó, bàbá?
Nígbà tí àwọn ènìyàn wò ó sùn, tí wọ́n wò ó fín, tí wọ́n rí iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́ nípa pé à ń tọ́jú arúgbó, à ń tọ́jú opó, à ń tọ́jú àwọn ọmọ aláìníyàá, pàápàá tó tún wá jẹ́ pé arúgbó ló pọ̀ jù nínú iṣẹ́ tí a ṣe tí à ń tọ́jú, àwọn ènìyàn bẹ̀rẹ̀ lọ́tún lọ́sì. Ó dà pé orúkọ tá a fẹ́ ni Ọkọ̀ Arúgbó. So ibi tó orúkọ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn.
Bàbá, iṣẹ́ ìyá àbejì tẹ́ ẹ ṣe yìí, ó dà pé òun ló fẹ́ dàbí àkànṣe jù nínú gbogbo iṣẹ́ tẹ́ ẹ ti ń ṣe bọ̀.
A ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ sẹ́yìn tí ò ṣeé kà, a ti kọ́lé fárúgbó tí ò ṣeé kà, ṣùgbọ́n kò séyìí tó ti tó eléyìí.
Kò sí èyí tó tó eléyìí.
Tó ti tó eléyìí. A ti kọ́lé lọ́pọ̀lọpọ̀.
Ṣé torí pé màmá ìyá àbejì ọmọ aráyé jẹ́ ẹni tí ó lórúkọ ló fa tẹ́lẹ̀ fi láriwo tó báyìí ni?
Ẹ jẹ́ á sọ pé bọ́lọ̀ ń ṣe fẹ́ ni.
Bọ́lọ̀ ń ṣe.
Torí lọ́jọ́ kìíní àná tí wọ́n kó wọn wá, àwọn pẹ̀lú ọmọ wọn, ọmọ wọn náà dẹ̀ bímọ tó ń gbé lọ́dọ̀ wọn. Ẹ̀yin èèyàn, kí ni ká ṣe fún wọn? In táwọn èèyàn panupọ̀ pé in tó panupọ̀ sọ ni pé two bedroom flat ni ká ṣe fún wọn. Ọ̀tọ̀ ní two room, ọ̀tọ̀ ní two bedroom flat. In tí táwọn èèyàn ní ká ṣe, iṣẹ́ tí wọ́n rán mi, àwọn supporters wa káàkiri àgbáyé, iṣẹ́ tí wọ́n rán mi ni mo jẹ́.
Bàbá, iṣẹ́ ìgbà yìí tó ọjọ́ tàbí ọ̀sẹ̀ tàbóṣù mélòó?
Àti pé ara lẹ̀ ilé yìí, àti pé ala foundation, àti pé à ń ṣí lónìí, ó pé oṣù 1 àti ọjọ́ 3 lónìí. Monday nílé ìparí pátápátá tó jẹ́ oṣù kan, on the 27 of January la bẹ̀rẹ̀, 27 of January, a dẹ̀ parí iṣẹ́ ẹ ní 27th of February. Ó dà pé ní two, èní ní two, so èní là ń ṣí.
Ẹ sà, tẹ bá ń wò ní ẹ̀hún, iye kan, iye kejì, iye kẹta tó jẹ́ iye owó, ó máa tó èlò? Ẹ máa wò pé àtilé àti kan tó wà nú ẹ̀ tó tó sà.
Ẹ ṣé ẹ á sì ní bá méjì tá a bá sí àwọn nǹkan tá a rà nú ẹ̀ bí àga nǹkan kan lórí ilé àti ṣọ́ọ̀bù, lórí ilé, ṣọ́ọ̀bù, awọ́lẹ̀, àṣebọ́ọ̀, agbé táǹkì òkè, á gba 50,000 nínú 12 million nípa orí ọ̀fẹ́ Ọlọ́run.
Fún àwọn tó tì yín lẹ́yìn, kí lẹ ní láti sọ fún ọ?
Ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí Ọlọ́run lò fún foundation yìí. In tó yà mí lẹ́nu jù ní pé mi ì rí wọn rí. Gbogbo àwọn tí wọ́n ń support, àfojú kanra wọn rí. Ènìyàn bíi áńgẹ́lì, áńgẹ́lì bíi ènìyàn ni wọ́n. Wọ́n ń jíṣẹ́ tọ́lọ́run wọn, wọn dẹ̀ jò sún wọn. Mo fẹ́ dúpẹ́ gan lọ́wọ́ àwọn Àgbàlá Gabriel Foundation. Káàkiri àgbáyé ni wọ́n wà. Èṣù ò lè mì wọ́n, èṣù ò lè rí wọn ṣe, torí iṣẹ́ tọ́lọ́run wọn ni wọ́n jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan, mo dẹ̀ fẹ́ mí ìmúre wọn. Gbogbo ohun tí wọ́n ṣe, ó ń yà wá lẹ́nu, torí láàrin oṣù kan kéèyàn sì gbélé 12 million jókòó. Á ògo ni fọ́lọ́run láyé wọn.
Láàrin iṣẹ́ ìsà àrígbé ariwo bẹ̀sẹ̀ ní nígbà kan, nígbà tí ariwo tiẹ̀ wáyé, kí ló wá sí lọ́kàn?
Sá mi.
Nínú ìrìn àjò iṣẹ́, ariwo bẹ̀ ṣẹlẹ̀ nígbà kan, ẹ̀wọ̀n bẹ̀ ṣe kíní kan ní kíní kan ṣẹlẹ̀ ní, kí ló wá sí lọ́kàn gbà yẹn?
Ṣe rí, tí ìgbédìde bá máa wá, ìgbéṣubú á wá. Bí ògo bá máa wá, ogun máa dìde. Ohun tó ṣẹlẹ̀ láàrin méjì, ohun tó ṣẹlẹ̀ nínú pé à ń kọ́lé ni pé Ọlọ́run fẹ́ fògo ẹ̀ yọ. Yóò ọ̀tá gbógun, ọ̀tá dìtẹ̀, àwọn ènìyàn kan dìde, ṣùgbọ́n nípa ògo fún Ọlọ́run, Ọlọ́run gba gbogbo ògo, ó gba gbogbo ọ̀nà pé òun lòun níṣẹ́. Àdó ṣe bí ntọ́lọ́ ń lọ́wọ́ sí, aṣòro ṣe bí ntọ́lọ́ ń lọ́wọ́ sí.
Bàbá, ìgbà tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ yìí lọ́wọ́, ṣé ẹ dáṣẹ́ yòókù tẹ́ ẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí àkànṣe iṣẹ́, ṣé ẹ dá dúró ni?
Ìgbà tá à ń bá ṣe ilé ìgbà tá à ń bá a lọ lọ́wọ́, ìgbà tá a bẹ̀rẹ̀, a kọ́kọ́ dá wọn ṣẹ́ tá a ní dúró, ṣùgbọ́n along the way, àwọn mọ̀mọ́ yòókù tá à ń bá wọn ṣe lé tiwọn náà, wọ́n ń sunkún, òjò sì ń pa wọ́n. Bẹ́ẹ̀ la lọ, odidi ilé mẹ́rin la tún kàn nínú oṣù February bẹ̀tà àti ìparí ẹ̀, bẹ̀tà àti ìkànlé mẹ́rẹ̀ẹ̀rin, ilé àwọn arúgbó mẹ́rin la tún kàn. Ẹ̀ ògo ni fọlọ́n pé lápá Ọlọ́run bá ṣe ń sílè tán, orí gbogbo àwọn yòókù náà la lọ, á lọ parí ẹ̀.
Èyí tẹ́ wá ṣe ìsà, kí ló fà á, kí ló bí?
Arúgbó, à ń lọ bẹ́ẹ̀ tí ló kù díẹ̀ káàtó fún, à ń ṣàánú wọn.
Ah, ìbéèrè ńlá lẹ béèrè o. Ìbéèrè pé kí ló fà á tàbí tọ́jú arúgbó. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run ni mí. Nígbà tá a bẹ̀rẹ̀ chọ́ọ̀chì, àwọn arúgbó ló máa ń kọ́kọ́ wá chọ́ọ̀chì wa, bí arúgbó méjì mẹ́ta. Tán bá ń lọ lé, ariwo tó máa ń pa ni pé àwọn ò rí ọmọ àwọn, kò sí táwọn ó jẹ. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run fi àánú wọn sí mi lójú. Nípa pé tán bá ń lọ lé, màá fún wọn 2,000, 1,000. Nípa ìyẹn, mò ń wá wọn lọ lé láti lọ fún wọn lówó oúnjẹ nígbà tán bá wá church. Òun ló fà á tí mo fi rí lé ara àwọn mọ̀mọ́ tó ń wá church wa, tí mo fi rí ibi tó ti ń wá. Ibo ló ti ń wá? Ilé ahoro ni, ibi tó ti fẹ́ wó tán. Òun gẹ́gẹ́ ló fà á ní last year March, last year March, irú oṣù báyìí náà ni, oṣù yìí ló pé ọdún kan tí foundation yìí jáde ságbàáyé pátápátá. A ti ń ṣe tipẹ́tipẹ́, ṣùgbọ́n oṣù yìí ló pọ́dún kan tá a jáde sí àgbáyé. So iṣẹ́ màmá yẹn ló bàbá ṣe dọ́dọ̀ wọn. Ilé ahoro rèé, ẹ̀yìn ìní ká ṣe àwọn ẹni ká wó bẹ̀, ká dẹ̀ tún kọ́ ibẹ̀ láti bẹ̀rẹ̀. A dẹ̀ ní pé bá ṣe bẹ̀rẹ̀, Ọlọ́run dẹ̀ fún wa ṣe títí di àárọ̀ yìí. Ilé ka iye arúgbó tọ́lọ́run ti foundation ìkọ́lé fún.
Ẹ sà, iṣẹ́ àánú tẹ gbé dání, kára arúgbó lọ́wọ́, kára opó lọ́wọ́, kára ẹni tó kù lẹ́ka tó lọ́wọ́, àwọn oore wo àtàǹfààní wo ló ti mú bá yín?
Ah, ẹ̀mí mímọ́ o, ẹni bá ń wá igi ọlà kó máa tọ́jú arúgbó. Ẹni bá ń wá igi òkìkí, ẹni bá ń wá igi àánú kó máa tọ́jú pàápàá arúgbó. Kẹ́ni ẹ máa ṣàánú, ṣùgbọ́n pàápàá arúgbó. Kí ni ìtumọ̀ arúgbó? Yìí tó ti gbó. Ṣàǹpé tá a bá ti lo aṣọ gbó, a máa ń jù nù. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni àwọn arúgbó míì, nígbà wọn gbó tán, ọmọ wọn yìn wọ́n nù, ẹbí ò béèrè wọn mọ́, ará ò béèrè wọn mọ́. So Ọlọ́run wá ń lo àwa láti dá ìrètí padà fún wọn. Irú ẹ̀ ní ti mọ̀mọ́ yìí tí wọ́n ní wọ́n síìkì, àwọn èèyàn gbà wọ́n lé, ṣùgbọ́n nípa foundation yìí, Ọlọ́run dá ìrètí padà ní tí màmá ò rò kó dé bá wọn. So nípa iṣẹ́ fa iṣẹ́ arúgbó tá à ń ṣe yìí, ah, Ọlọ́run ti ṣe tí mi ò lè kà. Kò ní fọdọ̀.
Bàbá, ṣe mọ̀ pé yóò lè ṣe nǹkan káwọn èèyàn má rí ọ̀rọ̀ sọ?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sọ nǹkan míì tí ó ti mú bí ìrẹ̀wẹ̀sì bá yín.
Bẹ́ẹ̀ni.
Àti ẹ̀ ti gbọ́, ẹ̀yin náà ti gbọ́, wọ́n ní arúgbó tí ń tọ́jú ní ti fi ń ṣe. Bó ni ò ṣe mú rẹ̀wẹ̀sì wá bá yín látọjọ́ tẹ̀ tí ń ṣe bọ̀ yìí?
Ẹ wọ́n béèrè pé bóò ni ò ṣe mú rẹ̀wẹ̀sì bá mi. Ẹ̀yin ò kàwé bẹ̀rù ni, ẹ̀yin ò kàwé bẹ̀rù ni. Ó ní kí a máa wo Jésù nìkan, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Gbogbo ẹni bá ti fẹ́ jẹ́ èèyàn láyé, gbogbo ẹni bá ti fẹ́ ga láyé, ó gbọ́dọ̀ dojúkọ ibi tó ń lọ. Ìṣubú ò wà lọ́tún kó má wò ó, ọ̀rọ̀ ò wà lọ́sì. Gbogbo ẹ̀dá tó bá ti ń wo téèyàn ń sọ kò lè débì kankan láyé. Àṣírí ẹ̀ tọ́nu wọn gbéga ni pé kọjú síbi tó ń lọ, focus ní determination. Ẹni tó pè ọ́ dúró tì í yóò dẹ̀ bá ọ ṣe.
Bàbá, ní ìparí ká tó máa lọ, irú iṣẹ́ tẹ̀ yàn láàyò tíyàwó yín tí ò bá ní faradà, kò rọrùn fún irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Bó ìyàwó níyàwó yín kọ sí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí?
Ìyàwó mi nífẹ̀ẹ́ sí pátápátá, ó forí sí, ó fọrùn sí, ó fi ẹsẹ̀ sí. Tí n bá ti ń lọ, á ní ẹ máa lọ, Olúwa yóò bá yín lọ.
Ṣé ẹ sọ fún wọn tẹ́lẹ̀ pé ẹ ṣiṣẹ́ Olúwa kẹ́ tó wọnú ìrìn àjò ni?
Àṣọ ìlú lílù mo bá la fi fẹ́ra òun gẹ́gẹ́ ni mí nígbà tí a fẹ́ra. So kò sí gbogbo plan eléyìí ńlẹ̀ ká má sọ pé bí à ń torí ló fi kò sí ìlú gẹ́gẹ́ ojú agbo lábẹ́ tì kíkì ta ẹ̀hẹ́ ó la máa ṣe.
Bàbá, ọmọ olúwo ni yín?
Ọmọ Ọ̀ṣun ni mí, Mọdákẹ́kẹ́, nílé ibi tójúmọ́ ti mọ́, àkọ̀ráyè ìmọ̀ kíjù bá ń lọ, ẹ má bínú, àkọ̀ráyè.
Orúkọ yín lẹ́ẹ̀kan sà.
Orúkọ mi ni Gabriel Adémọ́lá Musan àti ìjọ Àgbàlá Gabriel Apostolic Church, CEO fún Àgbàlá Gabriel Old Age Home and Charity Foundation, CEO fún Àgbàlá Gabriel Estate tí gbogbo èèyàn ń pè ní ọkọ̀ arúgbó.
Ẹ kí gbogbo àwọn èèyàn lẹ́ẹ̀kan sí wa.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, ẹ ní jábọ́, ẹ ní ṣògbónù, ilẹ̀kùn àánú yóò ṣí fún yín àríjọ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.